Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, mo mú fídíò kan wá fún wa. Ẹ jẹ́ á dìjọ gbọ́ nǹkan tí brọ́dà wa yìí tí wọ́n sọ nípa Pásítọ̀ Àgbàlá Gabriel. Ṣé ẹ mọ̀ pé à ń gbọ́ awuyewuye lórí ayélujára táwọn kan tí wọ́n ń fi ẹnu ba Àgbàlá Gabriel, tí wọ́n fi ẹnu bà á jẹ́? Bẹ́ẹ̀ ni, ṣé ẹ mọ̀ pé ayé ò kì í fẹ́ nǹkan tó dáa, ayé ò fòótọ́, ìdí irọ́ láyé máa ń wà. Nígbà tá ẹ mọyì àwọn pásítọ̀ jàǹkànjàǹkàn ta nílẹ̀ Yorùbá, láwọn pásítọ̀ ńláńláńláńlá nílẹ̀ Yorùbá, ẹ̀dọ́nà, ṣé wọ́n ran ọmọ Yorùbá kankan lọ́wọ́ ni? Even àwọn tó jẹ́ ọmọ ìjọ wọn gan, wọ́n ràn wọ́n lọ́wọ́. A tún wá rí ẹni tó dìde. Ìgbà wo ni pásítọ̀ Àgbàlá Gabriel, ìgbà wo ni Àgbàlá Gabriel tó ẹ̀ṣẹ̀ jáde, bóyá last year, tó wá ń ṣe fónílé, tó wá ń ṣe fàlejò, ẹ wá tún fẹ́ gbé ṣubú? Irọ́ ni, kò lè ṣubú. Ẹ má jẹ́ ń sọ̀rọ̀ jù, ẹ jẹ́ a jọ gbọ́rọ̀ tí brọ́dà wa yìí sọ nípa Àgbàlá Gabriel. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ má gbàgbé láti bá wa pín ètò. Ẹ ṣé gan-an.
Ọ̀pọ̀ ń pera wọn lójíṣẹ́ Ọlọ́run. Pásítọ̀ rèé, Àgbàlá Gabriel. Mi ò mórúkọ pásítọ̀ jù bẹ́ẹ̀ yẹn lọ. Ẹ wo pásítọ̀ yẹn dáadáa, irú èèyàn wo ni pásítọ̀ yẹn? Àgbàlá Gabriel, I don't know him. Mi ò pàdé ẹ̀ rí, mi ò dá wọn mọ̀, mi ò rí wọn rí, but ìránṣẹ́ Ọlọ́run bá sọ pé àwọn ìránṣẹ́ Ọlọ́run tó ṣetán láti ṣàánú, ẹlẹ́yinjú àánú ìránṣẹ́ Ọlọ́run, àwọn ìránṣẹ́ Ọlọ́run tó bá òkè pè tí wọ́n ready láti jẹ́ iṣẹ́, àwọn ìránṣẹ́ Ọlọ́run tó yẹ pé wọ́n gba ìpè yẹn, wọ́n dẹ̀ follow ìpè wọn. À ń sọ̀rọ̀ nípa Àgbàlá Gabriel. Bí wọ́n bá ní Ọlọ́run pe àwọn eléyìí, ó confirm ìpè wọn pé irú ìpè wo ni mo gbà? Ọ̀pọ̀lọpọ̀ pátọ̀ tí ò lè ṣàánú. Bí mọ́tò tẹ̀yìn ó ṣe pọ̀, tẹ́sí kọ́lé ńláńlá, tẹ́ ra mọ́tò ńláńlá, lérè tẹ̀yìn ń sà ẹ̀ sáré. Báwo ni wẹ́fì àwọn ọmọ ìjọ ebó olùṣọ́ àgùntàn níyín? Àwọn àgùntàn tẹ́ ń solùṣọ́ lé lórí wọn, kódà wọn ò bá kó gbogbo property wọn wá bá yín, you are less concerned about it. Pastor Gabriel, Àgbàlá Gabriel, ìránṣẹ́ Ọlọ́run ni mo mọ̀ wọ́n sí, èèyàn Ọlọ́run ni mo mọ̀ wọ́n sí. Mo ti ń follow page wọn lọ bí àti May kínní kan ni mo ti ń follow wọn. Pásítọ̀ ló pàdé ọ̀gbẹ́ni kan nílùú Ìbàdàn, Muyideen lórúkọ ẹni yẹn. Mo wo bí ìṣẹ̀lẹ̀ yẹn ṣe ṣẹlẹ̀, bí sìn yẹn ṣe rí. Àgbàlá Gabriel ń bọ̀ láti ibì kan, wọ́n wá pàdé máa yẹn ń jẹ́ Muyideen, ọmọ ẹlẹ́sìn Islam ni o. Kẹ́ ẹ lè mọ̀ wípé ìrànlọ́wọ́ aláàánú rẹ kò ní ìdí kó mọ̀ ń pa ẹ̀sìn rẹ, because we are serving only one God, but ìlànà tí kúlukú fi ń serve Ọlọ́run ló ṣọ̀tọ̀ọ̀tọ̀. Ẹlòmíì bá rí ọmọlẹ́yìn mi, ọmọ ẹlẹ́sìn mi, ẹlòmíì ò lè ṣàánú ẹ, gèǹfèrí ni, kì í ṣẹ̀sìn àwọn. Pastor Gabriel, Àgbàlá Gabriel nílẹ̀ Ìbàdàn, wọ́n ṣe gudugudu méje pẹ̀lú yàyà mẹ́fà. Inú mọ́tò náà ni wọ́n wà. Wọ́n wá dá Muyideen dúró níbi tí Muyideen ti ń ta chájà fóònù. Chájà fóònù. Àwọn kan tó tiẹ̀ pé wọlé, wọ́n ní àwọn kọ́ rò pé bọ̀bọ́ yẹn ti ya wèrè ni. Àgbàlá Gabriel dúró pẹ̀lú mọ́tò wọn. Wọn ò wò pé ìránṣẹ́ Ọlọ́run làwọn. Wọn ò proud. Wọ́n dúró. Bẹ́ẹ̀ ni ẹ ṣe ń sọ̀rọ̀ líle líle pẹ̀lú wọn tó nílùú Ìbàdàn jọ́nà. Wọ́n farabalẹ̀. Wọ́n ní, "Mr Man, ní sùúrù, gbogbo tó ń ta ìgẹ̀ yìí lónìí. Ok, Mr Man, kí lorúkọ ayé?" Ó ní Muyideen. Ẹ tó ọmọ ọdún mélòó? Ọmọ ọdún mélòó ní yín báyìí? Ó lóun ò tiẹ̀ lè rántí iye ọdún òun mọ́nú ayé. Àgbàlá Gabriel ń béèrè lọ́wọ́ Muyideen bẹ́ẹ̀ lọ́jọ́ náà. The following time tí màá padà rí Àgbàlá Gabriel, mo rí wọn pẹ̀lú Muyideen níbi tí wọ́n ti parí lé. Muyideen ti dé lane church. Ìwọ náà mọ sọ fọlọ́run pé àwòrán Ọlọ́run mi fàwòrán mi hàn, àwòrán Ọlọ́run mi fàwòrán mi hàn, àwọn tí yóò mọ̀ mi jẹ́ kán ráwòrán mi, àwòrán Ọlọ́run mi fàwòrán mi hàn níbi gíga. Muyideen pàdé olóore rẹ̀, ó pàdé olóore àyànmọ́ rẹ̀. Ìránṣẹ́ Ọlọ́run yìí ò gbéraga, kò ra mọ́tò kún mọ́tò, kò kọ́lé kúnlé, but ó ready láti ṣàánú àwọn ènìyàn nígboro. Ó ready láti wò pé báwo làwọn yẹn ṣe ń live comfortably.
Wọ́n bá àwọn tepo pẹtiró ní ₦1 million per litre, ẹni tí ó ra ó ra, ẹni tí ò ní ra ò ní rà. Àwọn tó lówó ló lówó, ẹni tí ò lówó ò ní. Ṣùgbọ́n kí ni ìrànlọ́wọ́ tí wọn náà lè ṣe fárọ? Kí ni ìrànlọ́wọ́ tó lè ṣe fáfọ́jú? Ẹni tí ò rí jẹ, ìwọ jẹ tọ̀sán, ọjẹ tàárọ̀, jẹ tòru. Ẹni tí ò tiẹ̀ lè jẹ kékeré ńkọ́? Kí nípa tó kónú ayé rẹ̀? Bámúbámú láyó. Àgbàlá Gabriel mọ̀ ti sọ Muyideen dèèyàn. Ọlọ́run mọ̀ ti lo Àgbàlá Gabriel láti sọ Muyideen dèèyàn. Mo mọ̀ pé bí tílẹ̀ tòní mọ́dé yìí, bí Àgbàlá Gabriel fẹ́ sọ pé òun fẹ́ gun jet, àwọn yóò kúkú dá owó jọ fún un, yóò kúkú pé. Mùsùlùmí ni ọ́ ni àbí Kìrìsìtẹ́nì? Sẹ́lẹ̀sìn ìbílẹ̀ ni ọ́ àbírú ẹ̀sìn wo ni wọ́n ń ṣe nú ayé? Ẹ̀yin kẹ̀kọ́ lé rẹ́gẹ́dẹ́ ilé yìí nǹkan fipọ́n mi lólóní tọ̀hún kó lóní eléyìí. Ṣé kò sí family rẹ kankan tí ìyà ń jẹ ni? That is my question. Kò sẹ́ni kankan tí wọn náà lè rò pé ó lè ṣàánú, ó lè ràn lọ́wọ́? Mọ́tò pọ̀ lágbàlá yín, èèyàn mélòó lẹ fi ràn? Èèyàn mélòó ló ti gbé mọ́tò fún ẹ? Èèyàn mélòó ló ti ṣe lógo? Èèyàn mélòó ló ti pọ́nlé nínú ayé? Àgbàlá Gabriel rèé, wọ́n wá balẹ̀dẹ́lẹ́ ní church. Ẹ̀yin olóríire, ẹ̀yin olóye Nàìjíríà, ẹ rí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin aṣíwájú wa, ẹ̀yin lówó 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 lówó, ẹ kò sì ní. Ebi ń pa àwọn kan, ẹ sì wà ń bẹ̀, ó sojú yín wọ́n lọ́wọ́ láhùn, torí pé owó tí ń bẹ lọ́wọ́ rẹ ní èkú sowó dáadáa. Ohun tó bá ṣe láròyìn nípa rẹ pé ohun tó ṣe rèé. Either good or bad, people will talk of you surely. People must say something about you, either good or bad. Ìwọ ló wàá fi owó ló wàá yan èyí tó bá wù ẹ́, bóyá ìyìn rere ni àbí ìyìn búburú. Àgbàlá Gabriel, Ọlọ́run mọ̀ ti lò ó, ó mọ̀ ti gbélé lé Muyideen lórí. Muyideen mọ̀ ti di, òun náà mọ̀ ti di landlord ara rẹ̀. Ayé Muyideen mọ̀ ti dà. Gbogbo ẹni tó ń gbọ́ mi, ayé tiẹ̀ náà ò dà lágbára Ọlọ́run. Ọ̀rọ̀ ìyá Gbọ̀ǹkan kọ́, ìyá Gbọ̀ǹkan nílùú Òṣogbo. Àgbàlá Gabriel gbéra láti ilé Ìbàdàn, wọ́n wá wò ìyá Gbọ̀ǹkan nílùú Òṣogbo. Ká tó ṣẹ́jú pẹ́kẹ́, owó ti wọ ₦1 million plus. Wọ́n wá ń bi mọ̀mọ́ Gbọ̀ǹkan léèrè pé irú mọ́tò wo nìyá fẹ́. Ìyá ní Corolla ni, Corolla ló ń fẹ́. Mo gbàgbọ́ pé owó mọ́tò yẹn á ti pé, torí mọ́tò tí wọ́n fẹ́ rà gbà wọ́n bẹ̀rẹ̀ ₦4 million yóò pé. Wọ́n lè ti rí 1 million plus. Wọ́n lè tún padà bọ̀ ọ̀rọ̀ lẹ́jọ́ yẹn. Mi ò wo program tìrọ̀ lẹ́jọ́ yẹn. Ẹ wo ọ̀rọ̀ eléyìí ti kọjá pé ọ̀rọ̀ ẹ̀sìn. Àwọn gbèrè kan wọ́n á gbẹ́sìn lérí ni, wọ́n á gbẹ́sìn lérí. Bí you a Muslim or Christian or traditional, ò ní ìdíranderanderan wèrè wèrè yẹn ní mọ́kẹ́sìn lérí. Á sì wèrè yẹn yẹn wọ ẹ̀sìn lérí báyìí. Ó lè jẹ́ mùsùlùmí kó ran Kìrìsìtẹ́nì lọ́wọ́, ó lè jẹ́ mùsùlùmí kó ran ẹlẹ́sìn ìbílẹ̀ lọ́wọ́. We are serving only one God. We are serving only one God. Ọ̀nà tẹ́lẹ̀ kọ̀ọ̀kan gbà gbé pé Ọlọ́run rẹ̀ ló sọ̀tọ̀ọ̀tọ̀. Tí Àgbàlá Gabriel bá rí i pé ẹlẹ́sìn mùsùlùmí ni Muyideen, wọn ò ní ṣàánú rẹ̀. Ṣùgbọ́n ọmọ àlè Kìrìsìtẹ́nì ni yóò mọ̀ sọ pé ẹ̀sìn kan lòun ó ṣàánú fún, ẹ̀sìn kan lòun ó ṣàánú fún. Rí Christian tó jẹ́ rí Christian tó tí èso ọmọ àlè bẹ̀ kò ní wẹ̀yìn wò kó tó ṣàánú ẹ̀. Ò bá jẹ́lẹ́sìn ìbílẹ̀, ò bá jẹ́lẹ́sìn mùsùlùmí, ò bá jẹ́lẹ́sìn Kìrìsìtẹ́nì, rí Christian, because wọ́n gbàgbọ́ pé Ọlọ́run kan ṣoṣo là ń sìn. Kí ni ìwọ náà ní lónìí tó yẹ kó fi ṣàánú èèyàn tó ṣe? Ọgbọ́n Yorùbá ó lókè lọ́wọ́ afúnni ń gbé. Ìtí wọn náà ní lọ́wọ́ tó pọ̀ bí olórí ibú ẹ, ìwọ ló kọ́lé bí wọ́n sọ fẹ́ gbélé lọ́rùn ni. Ẹ̀yin Afẹ́nifẹ́re, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ bá mi share rẹ̀ kí Àgbàlá Gabriel náà rí i. Ẹ bá mi share rẹ̀ kó go viral. Ẹ tẹ like gbangbangbangban kó lè move. Kí láǹfààní ọlá tó ní tó jẹ́ pé àwọn tó ń sọ ẹ, wọ́n ń pàṣẹ ṣòkòtò wọn ni, àwọn workers ẹ, wọ́n ń lé aṣọ wọn ni, and you are not telling me pé olówó ni? Owó wèrè wo ló ní ẹ? Owó kí ló ní táwọn tó wà lábẹ́ rẹ̀ jẹ́rú? If you tó bá jẹ́ pé really olówó ni ọ́, kò yẹ kí ọmọ lẹ́yìn rí ó máa jìyà. Ọ̀pọ̀ lówó lọ́wọ́ ni wọ́n rẹ́ni tó yẹ wọ́n ṣàánú, wọn ò ṣàánú rẹ̀. Kásá ọmọ hẹ́ẹ̀lì wọn bàbá o tú àṣà.
Ẹ má jẹ́ ń tàn yín, bó o kú, ajá ní ó jòkú ẹ. Àwọn tó ṣàánú náà ni ó padà wá gé orí ẹ, wọ́n fi sowó, torí pé mọ̀ pé ààyè rẹ gan ò wúlò. Ẹ́ bí Nàìjíríà ṣe lè lónìí tí Tinubu sọ pé epo lítà kan di ₦500 per litre, ẹ̀yin òkùnkùn rà ń titi yín, ẹ̀yin ò rà ń titi yín. Àwọn kan ò sì lè dára sẹ́ni tí ò tí ì jẹun sínú ṣe ní ọ̀lọ́rẹ́ epo pẹtiró. Ọ̀lọ́wọ́ àdúgbò kan léjìgbò lọ́wọ́lọ́wọ́ yìí, wọ́n ń yọ bátìrì ni. Wọ́n páàkì mọ́tò wọn kalẹ̀, wọ́n yọ bátìrì lọ. Ọyẹ ẹ bá mi ra bátìrì yìí. Àwọn kan sì ń jẹun, wọ́n ń yó, àwọn kò sí ní kékeré jẹ. Àgbàlá Gabriel, èmi rí yín gẹ́gẹ́ bí èèyàn Ọlọ́run tó ń ṣàánú. Tẹ́gbẹ́ bá ti rí pé ìyà ń jẹ nìkan, ẹ rí wọ́n gbéra láti ìlú Ìbàdàn, wọ́n sáré wá ràn ìyá yẹn lọ́wọ́ lóṣogbo. Ẹ wá sọ fún mi, àwọn kan ń bẹ tí kò gbọdọ̀ pa wọ́n. Ẹ̀yin ọmọ Nàìjíríà, bí ẹ máa sọ fún ọgbọ́dọ̀ mọ́jà arógun kó àkúfà ọjọ́ mọ́sàmí, èpè ni wọ́n ń ṣẹ́. Nígbà náà nígbà àkúfà ò ní ṣẹlẹ̀. Àwọn kan ń bẹ tí ò gbọdọ̀ kú, tí wọ́n bá kú, ikú àkúfà ṣẹlẹ̀. Ẹni tí ń ṣàánú rẹ, olóore rẹ, ikú ọmọ gbọdọ̀ pa á. Tí kú bá pa láàrin ìṣẹ́jú kan, èèyàn tí ó lọ sí ọ̀pọ̀. Níbo ló ti fẹ́ máa jẹ? Níbo ló ti máa mu? Náà lọ́wọ́ mọ̀ gbàdúrà pé Olúwa, ikú ò gbọdọ̀ pọ̀ olóore mi o, aláàánú mi ò gbọdọ̀ dòkú. Yes, òdodo ọ̀rọ̀ ni, olóore rí ò gbọdọ̀ kú. Bólóore rẹ bá kú, ìkó sí ọ. Ṣùgbọ́n nígbà bọ̀dá bá kú, wọ́n mọ̀ ní lágbájá kú, RIP làwọn èèyàn sáré kọ àkútúkù rẹ̀ lọ́nà ọ̀run. Ìgbà tí ń bẹ láyé gan kí n wúlò rẹ̀, kì í ṣàánú wa. Wèrè ní ọ̀hún bí ó chẹ́jì rẹ̀ kù wàsó yóò tó gbà, bó kú múrí kan yóò gbà á. Wọ́n mọ̀rú ẹ̀dá tó jẹ́ páwọn èèyàn ní ọ̀nì. Wọ́n mọ̀ pé èso lóríire èèyàn. Ẹ kàn lówó, ẹ olówó ni o. Mọ́tò la fẹ́ gbé jáde lẹ́nìí, ẹ káàrẹ́tì yẹn la fẹ́ gbé jáde. Èwo la fẹ́ gbé jáde? White yẹn ni ẹ jẹ́ gbé. Ṣé kò sí family rẹ kankan tí ìyà ń jẹ ni?
Ẹ má jẹ́ ń sọ̀rọ̀ jù.
Ayé àwọn ènìyàn.
Gbọ́rọ̀ tí brọ́dà wa yìí sọ nípa Àgbàlá
Aspect wo ni mo ti lè ran àwọn ènìyàn lọ́wọ́? Àgbàlá Gabriel rèé. Èmi rí pé ibi tọ́lọ́run pè sí o ní láti máa ṣàánú àwọn ènìyàn. Sáà nínú sí Ọlọ́run tó ń sáré jet tí ẹ ti ra jet ni. Sáà àwọn ìránṣẹ́ Ọlọ́run tó jẹ́ pé billions of naira àwọn ni ẹ ń gbà á. Ṣé ò sọmọ ọjọ́ yín kankan tẹ́ ẹ lè ràn lọ́wọ́ ni? Oore tó o bá ṣe, ayé máa sọ nípa rẹ̀ pé, "Look at this man, this is what he's doing, this is what he has done." O lè máa ṣe rere káyọ̀ ọmọ rí o mọ̀ dà. O lè máa ṣe rere kó o mọ̀ dókè. Àgbàlá Gabriel mọ àwọn ìránṣẹ́ Ọlọ́run tó yẹ pé Ọlọ́run pè wọ́n tí wọ́n dẹ̀ ń jẹ́ iṣẹ́ yẹn.